Ànábì tọ́lọ̀ nífẹ̀ẹ́ pé tó sàpọ́nlé rẹ̀ tó kọjá bẹ́ẹ̀. Rótìmí ológun ẹbí àbúrò ní ẹ jẹ́ bá mi sí àpúrógámù yìí. Mo ní kí ni ẹ fẹ́ sọ Ìsìláàmù dà? Ẹ̀sìn Ìsìláàmù ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀sìn tó rọrùn ni. Even gbogbo àwọn tí wọ́n wí tẹnu wọn ọ̀gbà sí Islam, àwọn tí ọ̀pọ̀lọpọ̀ àwa mùsùlùmí gẹ́ ń sọ kò jẹ́ kẹ́nu yẹn gan gbọ́rọ̀, ó jẹ́ èèyàn máa wò wọ́n bíi tẹlifíṣàn. Nígbà tó jẹ́ pàwọ́ tá a ní Islam wa gẹ́gẹ́, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ọmọ pàtàkì bí Islam ṣe jẹ́, ẹlòmíì ọmọ bóò ní Islam ṣe tó, ẹlòmíì ọmọ kí ni iṣẹ́ tí Islam gẹ́gẹ́ ṣe. Ẹ̀sìn Islam, ẹ̀sìn tó ìfẹ́ ti ìfẹ́ lẹ̀sìn Islam. Ẹ̀sìn Islam, ẹ̀sìn tó ìfẹ́ ti ìṣọ̀kan lẹ̀sìn Islam. Ẹ̀sìn Islam, ẹ̀sìn tó ìfẹ́ ti àánú ilẹ̀ ẹ̀sìn Islam. Ẹ̀sìn Islam, ẹ̀sìn tó ìfẹ́ ti àjọṣepọ̀ ó lẹ̀sìn Islam. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọ mùsùlùmí mi, ọ̀pọ̀lọpọ̀ àfáà mi ṣe rí, kí la fẹ́ sọ Islam dà? Mo lọ sí àjọ̀dún ṣọ́ọ̀ṣì kan lánàá, abẹ́rẹ́ tó di ìdààmú sínú ayé wọn. My life is for me, your life is for you. My life is for me, your life is for you. Why you threat me because of my life? Why? Nothing concern you about my life. Ẹ jọ̀ọ́ bá mi sí à program yìí. Kó dọ́dọ̀ gbogbo àwọn ẹlẹ́sìn tí wọ́n ròyìn pé ẹ̀sìn làwọn ń ṣe. Ẹ̀sìn Islam, ẹ̀sìn Islam ó wà nínú kọ yémù, ẹ̀sìn tó dúró dáadáa ni Islam. Gbogbo ẹni tó bá pèrè ní mùsùlùmí, tá a bá ti wá ìṣọ̀kan tì lọ́dọ̀ rẹ̀, ó kì í ṣe mùsùlùmí. Gbogbo ẹni tó bá pèrè rẹ̀ ní mùsùlùmí, tá a bá ti wá àánú ọmọlàkejì tì lọ́dọ̀ rẹ̀, ó kì í ṣe mùsùlùmí. Gbogbo ẹni tó bá pèrè ní mùsùlùmí, ti wá ìfẹ́ ọmọlàkejì tì lọ́dọ̀ rẹ̀, ó kì í ṣe mùsùlùmí. Gbogbo ẹni tó bá pèrè ní mùsùlùmí, tá a bá ti wá ìṣọ̀kan tì lọ́dọ̀ rẹ̀, ó kì í ṣe mùsùlùmí. Kí ló dé? Wọ́n invite mi síbi àjọ̀dún ní church. Àwa náà ń dẹ́ invite wọn sí wàlímọ̀, wọ́n ń wá. À ń invite wọn sí mọ̀lídì, wọ́n ń wá. Tá a bá bímọ, wọ́n ń wá. Tọ́mọ wa bá bímọ, wọ́n ń wá. Ṣé táwọn bá ń ṣe nǹkan, tá a bá lọ ọbẹ̀, ṣó ti dẹ̀sẹ̀ ni? Ah, wàhálà wa o. Ṣé táwọn bá ń ṣe nǹkan tí wọ́n bá invite wa, tá a bá lọ ọbẹ̀, ṣó ti di ẹ̀ṣẹ̀ ni? Wa alaikum salam. Ọláyíwọlé Oyèkúnlé, kí lẹ fẹ́ sọ Ìsìláàmù dá? Ayọ̀dèjì Sunday, àbúrò ní ẹ jẹ́ bá mi sí à program yìí. Ìṣẹ́jú tí mo fẹ́ lò tó nǹkan. Àwọn tí wọ́n ń pè, wọ́n ń pè. I'm not baby now. Mi kì í sọ ọmọdé. Irú mi ti kọjá kí n ṣe nǹkan kí n wá sọ pé mi mọ tí mò ń ṣe láéláé. Èmi Ọlásùnkànmí Àkànmú, mi dẹ̀ ní ṣe nǹkan kan kí n wá padà pé mi ṣe mọ̀ mọ tí mo ṣe. No, ìyẹn ti bọ́. Ìyẹn ti bọ́. Mo wà program, mo wà program, mo ṣe live lọ́wọ́. Mi ní ṣe kankan. Irọ́, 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 irọ́. Èyí tí mo bá ti ṣe, mo mọ tí mo ṣe o. I'm not baby o. Kò dẹ̀ sí kankan tẹ́nì kankan lè perform tó lè nítumọ̀ sí mi. Kò sí kankan tó lè sọ tó lè nítumọ̀ sí mi. Dèédé size èsì rẹ bẹ́lẹ̀. Ìkirè ni mí, ẹwú níwìírí, ẹwú filé mi fọ̀nà mi, ẹwú tí ò ní fọ̀bùjá lè kiri ọmọ ẹnì kọ̀ọ̀kan. Wọn kì í dìtẹ̀ nílùú bàbá tó bí mi. Islam tẹ́mi dẹ̀ gbé dání ò dìtẹ̀. Islam tí mo gbé dání kò yẹ pọ̀ sí. Kò yẹ pọ̀ sí. No, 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 no. Àáfàá ni mí, akọ́mọlẹ́kọ̀ọ́ dẹ̀ ni mí. Ọ̀tọ̀ ní mùsùlùmí, ọ̀tọ̀ làáfà, ọ̀tọ̀ tó làáfà akọ́mọlẹ́kọ̀ọ́. Ó lè fi àáfàá bíríkìlà wé àáfàá pọ́nbélé akọ́mọlẹ́kọ̀ọ́. Ó lè fi àáfàá fọ́nísọ̀, ó lè fi wé àáfàá pọ́nbélé akọ́mọlẹ́kọ̀ọ́. Ó wàá tún lè fi àáfàá wé mùsùlùmí. Àáfàá òkè sẹ́gbẹ́ mùsùlùmí. Èyàn lè jẹ́ mùsùlùmí tí ò ní kéwú, èyàn lè jẹ́ mùsùlùmí tí ó kéwú rí, èyàn dẹ̀ lè jẹ́ àáfàá tí ìsakọ́mọ́ ń kéwú. Àáfàá àtọ́bájọ́ kọ́ máa ń kéwú, jojúmọ́ ni ìmọ̀ rẹ̀ ó máa lékún sí, ẹ̀kọ́ rẹ̀ ó dẹ̀ máa lékún. Jojúmọ́ ni ìmọ̀ àáfàá kọ́ máa ń kéwú ó máa lékún, ẹ̀kọ́ rẹ̀ ó dẹ̀ máa lékún. Ẹ jẹ́ lọ wọ Alukuran, Suratu Ali Imran. Ẹkúmọ̀pọ̀rọ̀ tèmi kò sẹ́rìí, kò sọ̀rọ̀ ni. Ismail Abdulsalam, ẹgbẹ́ ó ní alátẹnujẹ àti wọ́n àtẹ́ bá bẹ́ẹ̀ tí ẹ bí ọ alátìdíjẹ lẹ́yìn ni. Àti wọ́ Ismail Abdulsalam, àti wọ́ àtàwọn tí ẹ bí ọ sí alátìdíjẹ ni. Ismail Abdulsalam, àti wọ́ àtàwọn tí ẹ bí ọ, ìdílé yìí ti ń jẹun àbí ṣé wọ́n tẹnu jẹun? Ẹ̀yin wèrè burúkú yìí tẹ́ ń fún Islam ní súnà tí ì ṣe tiẹ̀. Ànábì bá àwọn oníṣẹ̀ṣe ní Mẹ́kà, ó bá àwọn Kìrìsìtẹ́nì ní Mẹ́kà, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n dẹ̀ sọ̀pọ́ọ̀tì ẹ̀, wọ́n bá ṣe Islam, ìfẹ́ ló tì síwájú. Wèrè ń sẹ́yìn ni. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní àbíbúlé àyíká má tó ibùlí nafsi, èyí tó o bá fẹ́ fúnra rẹ̀ ní kò fẹ́ fún ọmọlàkejì ẹ̀. Àwọn òpònú alátẹnujẹ, ìdí ni wọ́n ti ń jẹ. Ẹni tó jí olólùfẹ́ wa, àjọ ń jí ọmọ ìlú kan náà, àjọ ń jẹ́ Yorùbá. Ṣé tí ẹ̀sìn ọba pawápọ̀, tèmi jẹ́ mùsùlùmí tó jẹ́ Kìrìsìtẹ́nì, ẹ̀ṣẹ̀ ń bẹ níbi kí n attend the program ẹ̀. Ismail Abdulsalam kò ní yí ọ̀kà ìyàwó tí wọ́n bí ọ, ká yí ọ̀kà yẹ pátá tí bẹ́ẹ̀ di ẹ. Ìwọ ọmọ àrùn kíran yìí, ta ló bí ọ, tá ń bí ọ, tá ń bí ọ, tá ń bí àwọn tó bí ọ? Ká yí ọ̀kà yẹ pátá tí bẹ́ẹ̀ di ẹ. Mo ìfẹ́ jẹ́ sí prógámù mi ni, èpè mú ọ ni, ọmọdé ẹni tó ń bá sọ̀rọ̀ ni. Sẹ́mi jẹ́ àfa kàfíńtà ni, àbúrò pa àfa bíríkìlà ni mi ni. Ayé oníkálukú wà fún kálukú, ayé oníkálukú wà fún kálukú. Kí ló dé? Inú ilé mi mọ̀ wáyé, ilé kẹta sọ́dọ̀ mi Kìrìsìtẹ́nì bẹ́ẹ̀, ilé karùn sọ́dọ̀ mi ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀, mọ́sáàsì bẹ́ẹ̀ ládùúgbò náà tó bíi méje. Ṣé ká máa bára wa ṣọ̀tá ni? Tá a bá dáná wọlé, à ń ṣe landlord meeting, gbogbo ọlájọsùn. Ṣé táwọn bá wá ń ṣe nǹkan ìgbà náà ní ká tó sọ wọ́n dọ̀tá? Sórí ọ̀pọ̀lọpọ̀ yìí ò pé ni. Ajáàrù kọ́búlà dáàrì, aládùúgbò là á kọ́kọ́ ní ká tó kọ́lé. Ajáàrù kọ́búlà dáàrì, aládùúgbò là máa kọ́kọ́ ní ká tó kọ́lé. Sẹ́bí yẹn bá ti wá jẹ́ Kìrìsìtẹ́nì, táwa dà jẹ́ mùsùlùmí, sáà ti dọ̀tá ni? Ká tiẹ̀ pé yàn ọba ṣe Islam, àwọn afẹ́ pè é pé kó wá ṣe Islam, ọ̀tá ṣe lábàṣe tí èdè mùsùlùmí, àbí ọ̀rẹ́ lájọṣe tí èdè mùsùlùmí.
Alukurani Suratu Ali Imran. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Olúwa ń sọnú ọ̀rọ̀ rẹ̀. Wàtẹ́símù bihablillahi jami'an wala tafarraqu waskuru ni'matallahi alaykum iz kuntum a'da'an fa'alafa bayna qulubikum fa'asibtum binimati ikhwanan wa kuntum ala shafan hufratin minan nari fanqazakum minha kazalika yubayyinu Allahu lakum ayatihi la'allakum tahtadun. Alábẹ́ kọ́ mọ́sálásí èyí tọ́lọ̀ ń bá ní parí lọ, ẹ̀kọ́ bá ní parí ẹ̀dẹ́lẹ̀. Àtò búlọ̀kù mọ́sálásí yìí, akúlìtù mọ́sálásí, akàn mọ́sálásí, ablasta mọ́sálásí, alẹ́tàìsì mọ́sálásí, asẹ́sílì mọ́sálásí, akú mọ́sálásí. Mùsùlùmí mẹ́ta péré la rí fún wa tó fún wa ní support lórí mọ́sálásí yẹn. Orí gbogbo yìí ti dàrú. Mùsùlùmí mẹ́ta, ìyàwó mi jẹ́ kẹ́mbẹ́ Ajíbìkẹ́, owó Ajíbìkẹ́ lórí mọ́sálásí yẹn ó lé ní mílíọ̀nù. Àfa àwọn Abdulhamid Adéjùmọ̀, ọlọ́mọ bàtì kankan ní wọn jẹ́ láéláé. Ajíbìkẹ́ méjì odolùsì máa bá ń kún ọ lọ́mọ, bá ń dúró tì ọ́, máa bá ń mú ọ tẹ̀síwájú. Bákan náà, Alfa Abdulwasi, nígbà tá à ń ra páànù, Abdulwasi náà ra bọ́ǹdì páànù kan fún wa, 60,000. Gbogbo ònáwó tó kù mọ́sáàsì yẹn, àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n fún wa ní sọ́pọ́ọ̀tì. Ẹ̀yin afẹ́ jẹ́ mọ́fì ayó. A parí mọ́sáàsì yẹn tán nísìnyí, gbogbo ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ará àdúgbò ni wọ́n wá ń kírun. Ṣé wọ́n ní aṣọ mọ́sáàsì di ṣọ́ọ̀ṣì ni? Àbí ṣé wọ́n wá pe aleluya bẹ́ẹ̀? Ṣé wọ́n wá pariwo lórúkọ Jésù bẹ́ẹ̀? Ṣé bí kálímà la ilaha illallah náà lásán ní mọ́sáàsì ọ̀hún? Abẹ́ẹ̀sẹ̀ géètì mẹ́tẹ̀ẹ̀ta mọ́sáàsì, Kìrìsìtẹ́nì ló ra géètì. Abẹ́ẹ̀sẹ̀ sílì gbogbo mọ́sáàsì, Kìrìsìtẹ́nì ló sílì ẹ̀. Abẹ́ẹ̀lẹ̀ tẹ́ẹ̀sì gbogbo mọ́sáàsì, Kìrìsìtẹ́nì ló tẹ́ẹ̀sì ẹ̀. Abẹ́ẹ̀kú mọ́sáàsì, mùsùlùmí ló kùn. Abẹ́ẹ̀sẹ̀ ilẹ̀kùn bẹ̀, ajíbíkẹ́ náà lọ́ra. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ̀ ń dá wàhálà lẹ́nu ẹ̀sìn, kí ni ìkún lọ́wọ́ tẹ́ kó Islam gẹ́gẹ́ fún ìlọsíwájú Islam? Àfọ̀rọ̀bú àfi kọ́mẹ́ǹtì wèrè, àfọ̀rọ̀bú àfi kọ́mẹ́ǹtì wèrè. Ẹ̀ẹ́dẹ̀lẹ́kọ̀ọ́ ọ̀pọ̀lọpọ̀ yìí sì rèé, aburú tẹ̀ǹdẹ́wò lábí aṣọ ó le jù. Káwá kó wọ́n wá ń ṣàjọ̀dún ní church, mo dẹ̀ lọ, wọ́n sì bí mi léèrè tí tó bá jẹ́ pé Ọlọ́run bùkún mi tó ni, máa parí gbogbo church yẹn tí màá náwó sí tẹ́ pátápátá, máa parí ẹ̀. Ànábì wa Isa alayhi salatu wa salam tí ń ṣe Jésù, ṣé kì í ṣànábì Ọlọ́run ni? Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam àtàmẹ́lẹ̀ àbíyá akéèdè gbẹ̀gbẹ́. Ẹ̀yin lẹ́ ń jẹ́ káwọn kan máa fẹ́ nu àbùkù kẹ́ Islam, torí pé ẹ̀ mọ ìtumọ̀ Islam, ẹ̀ mọ ìtumọ̀ tẹ́ ẹ gbé dání, ẹ kàn pera yín ní mùsùlùmí ni, wàhálà lè dálẹ̀ ọ̀n bí àfọ ẹ̀sìn. Religion ọ̀dẹ̀ sọ wá di ọ̀tá. Kùránì ọ̀rọ̀ Ọlọ́run gan, Olúwa ní ẹ pèyè sójú ọ̀nà ẹ̀sìn mi pẹ̀lú ọgbọ́n àti làákàyè. Ẹni ẹ bá wá fẹ́ júwe Ọlọ́run fún yẹn, Omi lákọ̀ọ́kọ́ tẹ̀ka tó tẹ̀yàn ni. Mo sọ fún ọ̀pọ̀lọpọ̀ dìdìrí pé bẹ́ẹ̀ ṣe wò mí, mo kọ́ ọmọ Kìrìsìtẹ́nì ní kéwú tó sì ti dàáfà. Ìfẹ́ ló ṣáájú láàrin mi àtàwọn òbí ẹ̀. Ìfẹ́ ò lè fèmí wéwọ o. Èmi ìsáàfà bìríkìlà o, mi ìsáàfà kàfíńtà o, mi ìsáàfà mẹkálíìkì o, mi ìsáàfà àfọ̀gá o, mi ìsáàfà ọlọ́kadà o, àfà pọ̀nbélé lèmi o, akọ́mọlẹ́kọ̀ọ́. Àfà àti nkọ́mọ́kéwú ló pọ́nú dídí ẹ̀ kẹ́ ń pè ní alátẹnujẹ. Ọmọ ẹtí ń pè lálátẹnujẹ ni iṣẹ́ rídì. Ẹni tí ń kọ́ yẹn lẹ́kọ̀ọ́, kò sí iṣẹ́ tó le tó ká kọ́ yẹn lẹ́kọ̀ọ́. Ọ̀nà béèrè ni tó o bá lọ skul lọ gọ́gùn fún un. Kò sí iṣẹ́ kankan tó le tó iṣẹ́ ẹni tí ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́. Mọ̀dà tí ń kọ́ ọmọ ń kí láti 1994/95 yọ kúrò nínú ọjọ́ orí ẹ, wàá mọrú ẹni tó ń bá sọ̀rọ̀. Ọ̀pọ̀ kéwkọ́lá nídìí déédéé ìwé tí yẹn bá mọ̀ kó o fi tún nǹkan sínú ẹ̀sìn ni, kó o fi tún nǹkan sínú ayé ọmọlàkejì ni. Kí lè bá a kaná ìṣe tẹ́lẹ̀ dé tẹ́lẹ̀ mọ kéwù jù iná ní wàhálà bẹ́ẹ̀lẹ̀ lórí ẹ̀sìn ọbẹ̀ àmì religion. Ìmọ̀ wo ni máa wèrè tẹ́mọ̀ ìmọ̀ ṣètánì, ìmọ̀ táwọn ẹbí yín kò jèrè yín, ìmọ̀ táwọn fámìlì yóò jèrè yín. Ìṣètẹ́ ẹdí pẹ̀lú ìmọ̀ wèrè ilẹ̀ kéwù débi pé kò da kọ́ ọmọ kúlẹ̀ kó bí ẹ̀. Èyí wà ṣe wá sí ẹ̀fẹ́ mi, ìyá mi ti máa kúlẹ̀ wájú ìyá mi, tí ìyá mi máa ṣàdúrà fún mi, tínú tèmi kó sì máa dùn bí ìyá mi ṣe ń ṣàdúrà fún mi. Ìtẹ̀sẹ̀ náà lẹ́ẹ̀mọ́ mo sọ mo tó tó wí, òbí wa tóbi, àmọ́ àfa wa tó kọ́ wa lẹ́kọ̀ọ́ tó kọ́ wa ń kéwú ó tóbi jù bí wa lọ. Mi lóbi mi ò tóbi, ṣé wàá júwe bí ẹ ṣe kún bí ilé fún mi ni? Tó o bá lọ ọmọ pàtàkì òbí rẹ, wàláhì tàláhì wàá kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ tèmi ni. Ọmọ yìí ẹ̀ tí mo ti rán ìyá mi Mọ́kà ni, olóṣèlú kọ́ ló fún mi Mọ́kà tí mo rán ìyá mi. Owó ara mi ni mi rán ìyá mi Mọ́kà. Mo lọ yá owó ni, mo lọ yáwó torí mo fẹ́ dùn ìyá mi nú. Mo wá lọ yá owó ní Islamic Cooperative, mo lọ gba owó bẹ́ẹ̀, mo wá fi rán ìyá mi Mọ́kà. Mọ́ ní ọlọ́wọ́ tó bá jẹ́ pé lóòótọ́ ni Mọ́kà yìí jẹ́ tẹ̀wọ́gbà, má tú mi láṣìírí. Ìyá tó bí mi ò tí ì ti Mọ́kà dé, tọ́lọ́ ti bá mi sanwó náà. Ṣé wọn lọ júwèé bí ẹ ṣe mọ pàtàkì òbí fún mi? Àbí wọn lọ júwèé bí ẹ ṣe mọ pàtàkì àáfàá mi fún mi? Ìyàwó àáfàá mi, ibi mo ti yá owó rán ìyá mi Mọ́kà, mo tún yá owó bẹ̀rẹ̀ ìyàwó àáfàá mi Mọ́kà, ọlọ́dẹ̀ tó sán. Ọlọ́dẹ̀ tó sán. Ọmọọrú ẹ tí ẹ pè ní kọ́mọ ọdún ní ọ̀nà òdodo TV mi bẹ́ẹ̀ sọ mẹ́ẹ̀kẹ́ di Islam ndí ìrìn àjò sí alálàáfà yìí. Èmi ò mú mi mọ̀ àfa mi ìdákorí kọ́dà mi kàwé. Màmá sọ pé I am a primary five graduate. Mo dẹ̀ mọ bí ẹ ṣe bá yẹn ṣe, mo mọ bí ẹ ṣe bá yẹn ṣe, mo mọ bí ẹ ṣe bá lù ṣe, mo mọ bí ẹ ṣe bá ìdùnfìdí àṣẹlẹ́yọ kọ̀ọ̀kan. Gbogbo ẹ̀ la kọ́ lẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn tí wọ́n bí wa, a kọ́ lẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn tí wọ́n kọ́ wa. Mo ti wí fún ti pápẹ́ kéwú tẹ́ ẹ dá lèké rálì jẹ́nẹ́wọ̀ babalágbàájì lolúwa fi rán. Kéwú tẹ́ ẹ dá lèké rálì jẹ́nẹ́wọ̀ babalágbàájì lolúwa fi rán. Olóòrùn àfáà ló pè mí ni. 2005 mo ti ń dàlájì ni mo ti kọ́ fojú kan ní Ọlọ́run. 2006 lọ́lọ́run ti kọ́kọ́ kó kọ́kọ́rọ́ lélẹ́ mi lọ́wọ́. Mélòó nú ẹ̀yin tá ẹ jí pẹ̀lú ayé mùsùlùmí, mélòó nú yín tọ́lọ̀ ń kẹlẹ̀ láàánú ọmọlàkejì? Ṣé ẹ rántí ẹbí yín gan? Gbèlè pé ẹ rántí ẹbí ẹlẹ́bí.
Kùránì Olúwa ní wà tẹ́símù bí abúlé ẹ di okùn ọlọ́mú, wala tafarraku, ẹ má pìsì sí ara yín. Wala tafarraku, ẹ má kọ́ ti ara yín. Bí Yorùbá sí Islam gẹ́gẹ́, tó bá jẹ́ lẹ́sìn míì tí ì ṣe mùsùlùmí, adẹ̀ bùkátà pàfẹ́ jẹ́ mùsùlùmí, ṣe bómi lákọ̀ọ́kọ́ tẹ̀ka tó tẹ̀yẹ̀ rìn. Sẹ́ni táwa ń bẹnẹfíìtì bí àǹfààní ẹ̀ tí ń wúlò fún wa, sẹ́sẹ̀ ń bẹ níbi káwa náà wúlò fún ni. Ẹ lè gbé yẹn wọn lọ́dọ̀ tèmi kọ́ jẹ́ o. Mọ́sálásí tọ́lọ̀ ń kọ́ fún mi, mo ní tá a bá dá àwọn tí wọ́n kọ́ mọ́sálásí, tá a bá dá wọn sí márùn-ún, àwọn Kìrìsìtẹ́nì kó ìdá mẹ́rin. Wàláhì tàláhì